Àníṣe gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, una mind no go touch ground, ọkàn yín ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni, una mind no go touch ground, ọkàn yín ò ní balẹ̀. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, mo kí yín ná. Inú ló bí mi wọlé nítorí wípé egbin ìran tẹlọrọ àwọn àgbààgbà yìí, bá a ṣe ń paná ìkànnì kan, wọ́n tún ń rúwé. Kí ló dé? Ṣé kò yẹ kí ẹ bọ́ ní téèyàn bá dàgbà, èèyàn máa ń yógun jà ni? Ẹ̀yin kọ̀, ẹ ò fẹ́ yógun jà. Ẹ wo àṣírí àwọn aṣebi kan tún ti tú. Bẹ́ẹ̀ ni o, àwọn tí wọ́n ba ìlú jẹ́, tí wọ́n ba ilẹ̀ Yorùbá jẹ́, àṣírí wọn tún ti tú o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé èèyàn ò ní gbin àlùbọ́sà kó máa retí ẹ̀fọ́. Ó dèèwọ̀ kásà, ó dèèwọ̀. Ohun ọba ti gbìn, òun ló ká, òun ló ká. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé IBB Ibrahim Babangida, ológun tẹ́lẹ̀ rí, ó mà ti jẹ́wọ́ o lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní June 12? Bẹ́ẹ̀ ni, ó ti jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ ní June 12 o. Ẹ̀yin náà wò ó, ó ti jẹ́wọ́ ìbò ní ti June 12 wípé Abíọ́lá lóòótọ́ lóòótọ́ ó wọlé. Ṣe rárá àwọn tó ba ilẹ̀ Yorùbá jẹ́ rè? Ṣe rí ara àwọn tí wọ́n rí pé ọkọ̀ Yorùbá sí wàhálà, ara wọn ni, ara wọn lòun náà jẹ́. Ìbò June 12 tó di case, tó di gbọ́n gbọ́n mi sí omi òtó, tó di rántó, ó ti sọ̀rọ̀, ó ti jẹ́wọ́ o. Ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ó ní Babangida sọ̀rọ̀, ó lábíọ́lá wọlé, kì í ṣe pé kò wọlé, ṣùgbọ́n táwọn ò bá ṣe bẹ́ẹ̀ ni àṣẹ àtagbára máa kúrò nílẹ̀ wọn. Ẹ wá wo ohun tó wá fọ́ ní jù. Ẹ wo ìgbésẹ̀ ọjọ́ kan tó dá. Ẹ wo ogun àti ẹrú òkú ẹrú tó kó Yorùbá sí títí dìsìn, àbí tó kó Yorùbá sí títí di ìwòyí. Ẹ wo oko ẹrú tó kó wa sí, ẹ wo ìyà, ọ̀pọ̀lọpọ̀ ìyà tá a ti jẹ kó tó wá di ìwòyí ìsìn, kó tó wá jáde pé òun fẹ́ sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo ohun tí ọ̀pọ̀lọ, ẹ wo ohun tó ti, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ọ̀dájú làwọn ará bí yìí, ọ̀dájú, ọ̀dájú gidi làwọn ará bí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ lórí ìkà, lórí ìwà tara tèmi, lórí ìwà àjẹbánu èyí tí wọ́n ń wù. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣègbè ìyẹn ní ìgbà ìbò June 12 yìí. Ẹ wo orí tí wọ́n ti rànyàn jẹ. Síbẹ̀síbẹ̀, Babangida yìí má ṣì wà láyé. Ẹ wá gbọ́ bàbá rì, ó wá ń tọrọ àforíjì. Babangida ń tọrọ àforíjì. Ẹ jọ, ṣé ẹ ti dáríjì ni? Ṣé ẹ máa dáríjì ni? Àbí ẹ sọ wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ bọ̀ díẹ̀ lómi? Ẹ jẹ́ lọ tilẹ̀kẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀. After 32 years of suffering, ah, eléyìí bú ni bàbá yìí. Lẹ́yìn ọdún 32, ẹ̀yìn ọdún 32 tá a ti fi ń jẹ ìyà, tá a ti fi wà lóko ẹrú, ah ah, ìkàlẹ̀ yẹn ará bí yìí o. Ẹ kò tiẹ̀ believe wípé tẹ́ ẹ bá ti ṣe ìkà báyìí, ẹ má jẹ́ tàn yín, ẹ máa tún padà wá pé ẹ ti ronú òṣì yín pìwàdà. Ah ah, ẹ dájú o, ẹ dájú, ẹ dájú. Ẹ wo ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá ọjọ́ náà lọ. Ìbéèrè tèmi ni pé ẹ̀yin tí wọ́n yí ògo yín padà, tó pojú ògo dé fún gbà náà, ẹ jọ, Babangida ti kọ̀wé dáríjì o. Ó ní kẹ́ ẹ dáríjì òun pé gbà ìmọ̀ ni. Ṣe máa dáríjì? Àbí ẹ̀yin tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí yín ti sọnù, bí ọ̀pọ̀lọpọ̀ ẹbí yín àbí ojúlùmọ̀ àbọ̀ rẹ̀ yín tó ti bá ogun náà lọ? Mo fẹ́ béèrè, ṣé ẹ ti gbójú bẹ́ẹ̀? Ṣé ẹ ti gbalẹ̀ ságbójú lórí ọ̀rọ̀ Babangida àti ìbò June 12? Ọ̀dájú àbíamọ ni yín. Bàbá, ó jẹ́ kó fẹ̀yìn yín ti àgbá ni. Kó ṣe pé kẹ́ rest o, kó fún yín gidi. Torí ṣé ká sọ pé believe ẹ̀yin Fúlàní yìí, ṣé ká sọ pé ìgbàgbọ́ yín yìí, Belief yín ni wípé tẹ́ ẹ bá ti ṣèkà, tẹ́ ẹ bá ti wá ṣèkà tí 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 tẹ́ ẹ ti pààyàn tí tí tí, tẹ́ bá wá rí pé kò sọ́nà mọ́, bó ti tán, ẹ wá bọ́ta, ẹ wá sọ pé ẹ̀yin o, ẹ̀yin ti ronú pìwàdà, fún ìdí èyí kí Nàìjíríà ó gbà yín, kó dáríjì yín. Ṣé mọ̀ bí báyìí ṣe fún àwọn wa agbésùmọ̀mí burúkú bí àwọn 5,000 agbésùmọ̀mí tí wọ́n mú, tí wọ́n sọ pé ẹ̀ ń pẹ́pẹ́ sí o, wọ́n ti ronú pìwàdà. Ó dà pé ìwà burúkú yẹn ń bẹ nínú ìgbésí ayé àwọn Fúlàní. Tọba wọn tiẹ̀ kí ẹ̀ lásìkò tó bá ń ṣe ìka wọn lọ́wọ́, wọ́n ṣetán àti run gbogbo ẹ̀, wọ́n ṣetán àti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ṣetán àti fọ́gbà yóò gan. Wọ́n ti mọ̀ pé táwọn bá lọ, táwọn bá bá wọn, gbogbo ọmọ yọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ọ̀bùn lọmọ tó jẹ̀kọ́ tó lọ lọ́wọ́. Ọpọlọ orí ò sọ pé jẹ́ kó sọ ọwọ́ tàbí kó lọ síbi. Àdúrà àwọn ẹ̀mí tó ti bá lọ yẹn, ẹ máa wá sọ fún wa wípé just like that you have been forgiven. Forgive kill you there. Ẹ wo, ara ń kan mí torí pé ìgbà tí bá rántí June 12, tí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, tí mo rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà náà, ah, kò ṣeé sọ. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ara ń kan Gaza, ara ń kan àwọn ọmọ oró. Ah, bẹ́ẹ̀ ni o. Ah, ẹ já gbọ́n tí àwọn ọmọ ilé sọ. Ó ní pàápàá jùlọ, ṣe mọ̀ pé Yorùbá ló gọ̀, Yorùbá ló gọ̀, Yorùbá ló jẹ̀bi tó ń wò wọ́n níran. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó jẹ́ ká ti wọlé tọ̀, ká ti yànké wọn dànù, ká ti bí àṣà àwọn àbókí ká ní yámútù. Bẹ́ẹ̀ ni o, ká ti yànké wọn dànù. Àbí èèyàn wa kan jáde ní mùsùlùmí ní ìlú Èkó, ó lọ sí òyìn lọ síbì kan ní o, níbi tí rògbòdìyàn June 12 ti ṣẹlẹ̀, ó bá a lọ. Àbí ó bá a lọ. Ẹ jọ̀ọ́, kí ni káwọn ìdílé yẹn ṣe? Kí ni káwọn yẹn ṣe? Ah, Babangida láyà, ah ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀kan lórí ẹ̀ ò ní kú síbi aṣọ yín wà níbi mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lóbi mi tọ́ka rẹ̀, nítorí pé ẹ kọ̀ láti jẹ́ kí Yorùbá dá dúró. Bẹ́ẹ̀ ni, ẹ kọ̀ láti jẹ́ kí Yorùbá dá dúró. Babangida, ìdájọ́ yín ó kù sọ́wọ́ lọ. Ọlọ́run bá wa ṣèdájọ́ wọn bó ṣe tọ́ àti bó ti yẹ. Ẹlẹ́dàá Babangida gan kò lè ẹlẹ́dàá MKO Abiola kò lè dáríjì. Bẹ́ẹ̀ ni o, kò lè dáríjì o. Àbí níbo ni àwọn tí wọ́n jọ ṣe ìjọba wà? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, níbo ló wà? Àbí ṣe bí àjùmọ̀ṣe gbogbo wọn náà ní láti bà ti Abiola jẹ́? Kódà àìmọye ọ̀pọ̀lọpọ̀ Yorùbá míì ń bẹ́ẹ̀. Ẹ bá wa like, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà wọ́n èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ̀rẹ́ bí ẹni bẹ́ ṣọ àtẹlẹsẹ̀ ó máa bẹ̀rù. Gbogbo ẹni tó bá láò ní dé, ohun ńlá ò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè tíya o. Ó dàbọ̀.